Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní bẹ́nu bá mọ núrò akúkú mọ̀ pẹ́ dá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó tún jẹ́ kí ọjọ́ èní kó tún ṣojú wa. Òní jẹ́ ọjọ́ kan pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá. Àtèmi àti ẹ̀yin, ọpẹ́ ló yẹ ká máa dá o, nítorí pé ẹnu tó jẹ ọ̀wọ́n ó tún fẹ́ jẹ ọ̀pọ̀ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé ètò àkókò tó dé yìí gan-an, kí ló tún wá bá lẹ̀. Eléyìí ni Adéjọkẹ́ fi kí gbogbo akáàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí pẹ̀lú gbogbo bó ṣe lọ káàkiri. Ẹ̀ àkú tí ń gbára wá yànjú náà lórí ètò lóòrèkóòrè pé ẹ dákun, ẹ̀yà ara lé ẹ̀, bí ọ̀run ṣe funfun tó, kùrukùru díẹ̀ máa wà ń bẹ̀. Ẹ̀ kùrukùru bẹ̀ náà tọ́lọ́run ti ń bá wa ká kúrò, Ọlọ́run á bá wa ká tán pátápátá. Ṣùgbọ́n tó bá ti wá di pé ìhà tó bá kọ sí ìwọ mọ̀ wòye pé ẹ bó lè ṣe wá jẹ́ ìyẹn tó pé ká má jẹ alábáramóore jẹ, ká rí dájú pé ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá, tó bá ń ṣẹlẹ̀ sí wa, ká máa fi àyè ọpẹ́ títí Ọlọ́run Ọba sílẹ̀, ká jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ, ká fi ọpẹ́ ṣe 90 sí ìbéèrè kó sì jẹ́ 10 tá bá gbé lórí ìwọ̀n 100. Lẹ́ẹ̀kan sí Adéjọkẹ́ ni pé ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Èmi nìkan náà tún ní o, torí bí ìlú ṣe rí náà ni lórí pé lóòrèkóòrè èmi náà mò ń wá lákòókò yìí, nítorí pé náírà látó fi ra náírà, owó ti dọ̀wọ́, owó ti dọ̀, náírà gan ti dọ̀ wọ́n gógó, ó fẹ́ wọ́n ju dọ́là gan lọ. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ọ̀rọ̀ náà ti ń bọ́rọ̀ bọ̀ egun aláré. Wọ́n ní pé fúnra ara wọn ni wọ́n ò máa fúnra wọn ní kíni jẹ. Ẹ̀yin náà parí ẹ̀ nílé, kí náà fúnra wọn jẹ? Ìjọba àpapọ̀ ó ní rárá o, òun kọ́ ló ní kí CBN kí ó mọ́ tẹ̀lé ìdájọ́ ìgbésẹ̀ tí ilé ẹjọ́ àgbà pátápátá tó dá. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé ó ti pẹ́, ó lè jẹ́ pé àkọ́kọ́ tẹ̀yìn ń gbọ́ leléyìí. Àwọn gómìnà ti ń sọ lóòrèkóòrè ńgbà kún kó tó di pé ilé ẹjọ́ gan gbégbèsè pé Supreme Court tó ní kí wọ́n máa ná owó tí wọ́n tún tẹ̀ àti èyí tí wọ́n yí padà tán paláró, pé kán máa ná gbogbo ẹ̀ papọ̀ lọ títí di ọjọ́ 31 oṣù 20 ọdún 2023, ìyẹn ní oṣù kejìlá, pé ká ṣe máa ná lọ wípé títí dìgbà náà. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé ìgbésẹ̀ tí CBN tó gbé, a gbọ́dọ̀ sọ ìdí lára ìdí tó fi sọ tó fi dá ìjọ ẹ̀ ni pé ìgbésẹ̀ tí CBN àbí ilé ìfowópamọ́ àgbà tó gbé nípa pé wọ́n kó owó nílẹ̀, wọ́n sì kó owó tó tó síta, wípé kò lọ pẹ̀lú ìlànà tí ó yẹ kí wọ́n ṣe é. Wọ́n ló yẹ kí ìpolongo kó lọ káàkiri dáadáa, kì í ṣe pé láàrin oṣù 3 tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ òun náà lẹ gbégbèsè tẹ̀lé, ẹ tún wá gbégbèsè tẹ̀lé, ẹ tún kówó jáde. Ìdílé ilé kò ní ṣe pẹ̀lú wọn kówó kan pamọ́ ni, olóṣèlú ló kó pamọ́, kìnnìkan ló kó pamọ́, oníkálukú náà gbìyànjú láti roko sí ọ̀dọ̀ ara ẹ̀ ni. Eléyìí ló túmọ̀ sí pé àwọn tí wọ́n ń kó tán lọ ra owó nílé ìfowópamọ́ àbọ̀n ará ilé ìfowópamọ́ tán kó owó ìpamọ́ tí wọ́n wá ń tà fún àwọn oní POS, pé ìtumọ̀ tó ń sọ fún wa ò ní pé kò sí báǹkì kankan tó kówó pamọ́. Ọ̀dà náà àwọn ilé ìfowópamọ́ náà ń sọ yẹn, ṣùgbọ́n ilé ẹjọ́ ní àwọn ọ̀nà kówó pamọ́. Ohun táwọn sọ ni pé àkókò tẹ́ fi sílẹ̀ ó ti kéré jù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ pé ìjọba Wọ́n yọ fún wa díẹ̀díẹ̀ ni. Nígbà tó wá ní owó tí àwọn tún tẹ̀ táwọn ní kó kásẹ̀ ńlẹ̀ kan máa nà mọ́, ìyẹn 200, 500, 1,000 láti ọjọ́ 31 oṣù kínní ọdún. Nígbà tí àwọn gómìnà kan parapọ̀ tó gba ilé ẹjọ́ lọ, tó ń pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí pé wàhálà ìdààmú ti wà nílùú, àwọn aráàlú wọn rí owó ná. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ tí a ní àǹfààní láti fi fọ́nrán hàn yín wípé ó dàbí lókè ọya wọn kówó lọ fáwọn kan, wọn lọ kú ní abúlé tí ò tiẹ̀ sọ́nà, ṣùgbọ́n àtàwọn àṣàlẹ̀ ń bi àròwó gbà gẹ́gẹ́ bí ìròyìn tá à ń rí tó fi ṣọwọ́ káàkiri. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tí ilé ẹjọ́ wa sọ pé àpẹẹlẹ ẹjọ́ ńgbà tó kọ́kọ́ máa sọ, ó ní kí CBN sì dáwọ́ wípé wọ́n máa ná owó yìí dúró ná títí dìgbà tí wọ́n fi máa ṣe ìgbẹ́jọ́, torí ńgbà tó ti ń sọ́mọ́ àkókò ìgbà tí wọ́n ní wọ́n ní náwó yìí mọ́, wàhálà ti kún ìlú, àwọn èèyàn rówó gbà, àwọn POS ti di wọ́n ti dọ́lọ́hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nílò owó, bẹ́ẹ̀ sì ní ilé ìfowópamọ́ ATM ò pọ̀wó, ṣùgbọ́n lẹ́nu ọ̀nà ilé ìfowópamọ́ làwọn ní POS jókòó sí tán sì ń rówó fún àwọn èèyàn. Gẹ́gẹ́ bí iṣẹ́ táwa gbà, a fi ọgbọ́n bákan bákan iṣẹ́ wa fi wá wọn lẹ́nu wò. Wọ́n lówó tí àwọn POS lówó táwọn ń fún àwọn èèyàn gan, àwọn náà ń rà ní, wọ́n láwọn ń rà ní lọ́dọ̀ àwọn kẹ́ni, àwọn táwọn ilé ìfowópamọ́, àwọn náà ń kó fáwọn táwọn fi ń kó fáwọn èèyàn. Ìdílé lè pé iye táwọn náà rà, àwọn náà gbọ́dọ̀ jèrè ẹ̀sìn yẹn lé ní. Nígbà tí ilé ẹjọ́ àgbà wa sọ pé kán dáwọ́ dúró ná, kán jẹ́ ká máa lọ tó máa fi ṣe ìgbẹ́jọ́, CBN ò dáhùn, ó fà kékọrí ni pé lá ìgbà tó máa ṣe nìyẹn. Nígbà tí wọ́n máa tún fi pàdé nílé ẹjọ́ lọ́sẹ̀ tó tẹ̀lé, ilé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ilé ẹjọ́ ní pẹ̀lú nǹkan tóun sọ yìí, ṣé kinní kan kọ́yìn máa náwó ìlọ ni pé kinní wọn dáhùn. Wọ́n rò pé ẹ̀yìn rẹ̀yìn Buhari bọ́ta nígbà tó di ọjọ́ 16 oṣù kejì, ó fi tọ́ra létí pé ó dá àwọn òun náà nímọ̀ lára táwọn èèyàn ń là kọjá, ₦200 nìkan ló ń yọ̀ǹda sórí sọ́jà pé kó yìí di owó tí wọ́n máa ná lọ tán lè fi ṣe dúnàádúrà pẹ̀lú owó tí ó jẹ́ pé kò ní tí wọ́n yí padà, ṣùgbọ́n 500 àti 1,000 wọn gbọ́dọ̀ ná mọ́. Wàhálà pọ̀ nílùú. Èmi gan mo ṣe ń sọ, mo sọ pé láàárín 10 minutes mo ti débi iṣẹ́. Ó dàbí pé kákan sọ̀kò ní láti lé mi, mo ṣe ń débi iṣẹ́ nìyẹn. Kò sí pé títí kò sọ́nà, kò sí yẹn bẹ́ẹ̀, pápápá ni à ń débi iṣẹ́. Nígbà tí wọ́n máa gbẹ́jọ́ yìí lẹ́yìn ọ̀rẹ́yìn, wàhálà máa pọ̀ ń lù ó, kò sówó, kò sépo, kò sí network. Wọn báǹkì kan jó wọn ná, àwọn iṣẹ́ báǹkì kan rí pọ́n ń gba ẹ̀yìn kùlé sájáde lóríṣiríṣi wàhálà. Ẹlòmíì gan tó yìn ń bọ̀n àṣìta àbọ̀n ó ba ọmọ mi ọ̀pọ̀ gbogbo bí gbogbo náà ti ń ṣe ìfẹ̀hónúhàn ẹ̀ lórí ọ̀rọ̀ pé kò sówó, kò sépo, kò tún sí network. Ní báyìí ilé ẹjọ́ ti wá ní ó dáa náà, nígbà tó ń dá ọjọ́ yẹn nínú oṣù kẹta yìí wípé 1,500, 200, gbogbo owó wa pátápátá àti tán ṣẹ̀yẹ̀ tún tẹ̀ àti tán kó kúrò ńlẹ̀ kán máa ná lọ títí di ọjọ́ 31 oṣù kejì lọ́dún 2023. CBN ò dáhùn. Àwọn èèyàn retí kí Buhari sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Gómìnà ilé ìfowópamọ́ àgbà kò sọ̀rọ̀, ṣùgbọ́n alukoro ní ilé ìfowópamọ́ ẹ̀yìn Abdulmumin, alukoro wọn, director of information wọn, ó sọ̀rọ̀. Nígbà tó sọ, àwọn kan tó bẹ̀rẹ̀ sí ń gbà á, ṣùgbọ́n gbà tán gbà á, báńkì ń kówó jáde, owó àtijọ́ òun kò jáde, ṣùgbọ́n kò gbà wọlé. Tó bá ti á fi sanwó fún yín, ṣùgbọ́n ẹ lè kó padà fún wọn. Ẹ dákun, ta ni kó ṣọ́ọ̀tì? Ó wá ní ẹ pa àwọn báńkì kan ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ ò tí ì jáde láti ọ̀dọ̀ àwọn. Gbogbo yẹn retí kí báńkì sọ. Ńgbà náà gómìnà ní gbogbo yẹn mọ náwó yín lọ. Àwọn èèyàn dára àwọn aráàlú ò dá gómìnà, àwọn gómìnà wọn lòun. Wọ́n fẹ́ gbọ́rọ̀ láti ẹnu gómìnà ilé ìfowópamọ́. Ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n ní Buhari ló ń ṣe, kinní kan ló ṣe gbá, àwọn méjì ló ń ṣe, wọ́n ṣàdá gbogbo ẹ̀ pọ̀. Nígbà tó dẹ̀ máa ṣe, wọ́n ti wá sọ̀rọ̀. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀ máa jáde, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo gba breaking news yẹn lórí ẹ̀rọ ayélujára mi àbí ìgbàlódé. Wọ́n fi ṣọwọ́ sí mi àti lẹ́tà àti nǹkan tó ṣe, mo gbà á lórí ẹ̀rọ mi.
Ní alẹ́ pátápátá, ó fẹ́ẹ́ tó bíi bóyá aago láàárín bíi aago 10 sí 11, mi ìrántí àkókò ẹ̀dá, ṣùgbọ́n alẹ́ pátápátá, mi mọ nǹkan tí mo ti ẹ̀ ń ṣe tí mo kàn rí, ó kàn flash wá ni, mi tiẹ̀ kúkú jáǹpata láti kà á tó wọn pé àkókò tó dé tó wá fi di àárọ̀ ọjọ́ kejì, àmọ́ bó ṣe ń lọ. Àwa fẹ́ fi tó ẹ̀yin ará lé létí báyìí o pé lórí ètò Ká Sálàyé, àwa náà fẹ́ mọ̀ bóyá wọ́n ti ń gbà ní ibi tẹ́ ẹ wà. Tẹ́ bá ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ fi àtẹ̀yẹ pé èmi náà ti ń gbà o, à ń gbà lọ́dọ̀ wa, mo ti gbà, mo ti ná. Ẹ jẹ́ ká gbọ́, ẹ fi tó wa létí, ẹ kàn sí wa, orúkọ yín, àgbègbè tí ó ti ń ṣẹlẹ̀, kẹ́ sọ 09057012081. Ẹ fi ṣọwọ́ orúkọ yín, àgbègbè tán ti ń gbà àti ibi tí ẹ wà. Kẹ́ wá sọ pé mo ti gbà á, èyí tó wà lọ́wọ́ mi mo ti ná, wọ́n gbà á lọ́wọ́ mi. Ṣó ti yé yín? Àti fi ń ṣe ìdókòwò padà. Wọ́n ní pé ká mọ̀ ṣe lọ torí àwọn kan yìí sọ pé àwọn ò ní gbà, ṣùgbọ́n gbà tán ti sọ báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń gbà ẹ ní ìfọn rere yóò tó. Àwa náà la máa gbìyànjú láti fi tó ẹ̀yin ará lé létí láti máa pé kí ẹ máa ná lọ, pé kò sí wàhálà. Ṣùgbọ́n ńgbà tí a fi ọ̀rọ̀ wá àwọn aráàlú lẹ́nu wò gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa Kaftan TV, àwọn news kíní wa, àwọn oníròyìn wa tán jáde tán lọ fọ̀rọ̀ wá aráàlú lẹ́nu wò, ara nǹkan tán sọ ní pé nǹkan ti bàjẹ́ ju àkúngbà tán mọ̀ pọ́n máa padà sórí ẹ̀, kí ni tán tètè máa ṣe, nǹkan ti bàjẹ́ jù. Ọ̀pọ̀lọpọ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ ń sọ nìyẹn. Tẹ́ bá gbàgbé, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, àwọn míì ti fi pàṣẹ bẹ̀, wọ́n ti jáde láyé. Ó ṣẹlẹ̀ ní LASU, bọ́sà àwọn àbí kí náà pè ó lọ gbowó ibi tó dúró sí náà ló ti gbà tó kú. Ó ṣẹlẹ̀ lè fowópamọ́ orí ìdúró ká ẹlòmíì jí kúrò lé ọmọ mi ibi tó ti ń ṣẹ̀fẹ̀ òun níwọ̀n. Èyí tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta tó ti ṣe ìsìnyìnbọn tó lọ bá lápá, àti ẹ̀kú gómìnà lọ ṣe àbẹ̀wò, rányàn lọ, wọ́n ṣe àbẹ̀wò, wọ́n dẹ̀ bá wọn aráàlú sọ̀rọ̀. Gbogbo nǹkan báyìí, àwọn nǹkan míì ti bàjẹ́, wọ́n jọ báǹkì tán jó, àwọn báǹkì tán bàjẹ́, ṣé owó náà kan náà tó máa fi tún ṣe? Nígbà tán mọ̀ pé àwọn ò tó yẹ ọlọ́mọ ṣe kí náà palákàrà fún eléyìí ni àníkàfitóra létí pé owó wa, ẹ jẹ́ ká mọ̀ náà lọ. Ẹ̀yin aráàlú náà tẹ̀sí sọ pé ó ti pẹ́ jù, wọ́n ní aṣáàdúpẹ́ ẹ̀yìn rẹ̀yìn àpadà sí pé a fẹ́ máa náwó wa lọ títí di December. Ìpolongo kó sì máa lọ, kó máa tẹ̀síwájú lóòrèkóòrè. Ẹ aníkàsáré fi eléyìí tó wa létí ọ̀rọ̀ ìjàmbá ọkọ̀ ojú irin tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní kò pẹ́ kò pẹ́. Ọ̀rẹ́olúwa Àìná tó jẹ́ agùnbánirọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó ní Ministry of Education Curriculum Services, ibẹ̀ ló wà. Ó jẹ́ ọ̀kan lára àwọn mẹ́fà tí ó jáde láyé nípa ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ti fi eérú fún eérú Ọ̀rẹ́olúwa Àìná. Awakọ̀ mọ́tò ọ̀hún, tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ọ̀rọ̀ wa tá a sọ lọ́jọ́ náà lọ́hùn, a ní pé wọ́n ti ọlọ́pàá ti mú ọ̀gbẹ́ni tó wa ọkọ̀ náà. Ẹ̀ ńgbà tí ọwọ́ ọlọ́pàá wá tẹ̀, ara nǹkan tá a sọ ò ní pé kán bá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò dáadáa, kí ni nǹkan tó ń rò, kí ni nǹkan tó ń ṣe, nígbà tí kì í ṣe polẹ̀ ṣingọ́ọ̀mù mójú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Olúwaṣeun Ọ̀ṣínbàjò tó jẹ́ awakọ̀ mọ́tò yìí tí ó gbé àwọn èèyàn sí ẹnu ọkọ̀ reluwé, ọ̀rẹ́ Olúwaṣeun Àìná, ọmọ ọdún 44 ni. Ó ní pé kí wọ́n má bínú, kán ṣàtòrí Ọlọ́run, wípé kán dáríjì òun. Ó tọrọ, ó rawọ́ ẹ̀bẹ̀, ó tọrọ dáríjì lọ́wọ́ gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ tó jáde láyé. Oníkàyìn bí wọn kán dákun kán foríjì òun, àwọn tó sì wà nílé ìwòsàn kán dákun foríjì òun, káràlú náà kán dákun kán fi orí jì òun. Ẹ̀pẹ́ tó bá gbé ọkọ́ sí ọ̀dọ̀ wèrè, ọ̀nà náà ló máa roko sí. Ó wá ní tó ṣẹlẹ̀ yìí pé ọkọ̀ tí òun wà kò dúró déédéé, kò dángájíá. Ẹ wá dákun, ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ pé ẹ rìn sí agbègbè ibi tí à ń sọ yìí, tẹ́ ẹ mọ̀ bẹ̀ dáadáa, pàápàá jùlọ nígbà tán ti tún ibi tá à ń sọ yìí ṣe, nígbà tán ti tún ṣe, nígbà tán ṣọkọ̀ reluwé, tí ọkọ̀ bá fẹ́ gùn bí ó máa gbẹnu sókè báyìí, àbí tó bá dẹ̀ tún máa bọ́ sẹ́yìn, ó máa gbẹnu sókè bọ́ sí ẹ̀gbẹ́ kejì. Ẹ̀ tẹ́ bá wo bí ọkọ̀ bí ìjàmbá yìí ṣe ṣẹlẹ̀, ó gbé hànú ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àwọn tí wọ́n wà nínú ọkọ̀ náà tí wọ́n kàn ní ìfarapa àbí nǹkan kan, Wọ́n ní pé ṣe ni awakọ̀ yìí mẹ́gan, mo fẹ́ ká mọ́rọ̀ lọ, fẹ́ ká fi ojú sùn, ká fi ojú wòye, ká fi òye gbé. Wọ́n ní kínní rábà yẹn pé ẹ̀rọ alẹ́gbẹ̀ẹ́ ká tá gbé kiri ń sìn, tẹ́ bá rọ́mọ mi gan lójú pópó, ó máa máa tẹ̀ á fẹ́ bọ́ sáàrin títì. Ìgbà míì máa parí pé òde ṣàánú àwọn òbí ẹ, tí mọ́tò bá gbẹ ń sìn àbí tí nǹkan bá ṣẹlẹ̀ wá lógun ìdílé wá lájẹ́ kan náà lórogún ìdílé kan ni. Dírẹ́bà ẹ̀, wọ́n ní ṣe ló kó wáyà sétí. Tó bá tẹ̀ fẹ́ lo wáyà, ní pé tẹ́ bá ń wakọ̀, tẹ́ bá fẹ́ gba ìpè, ẹ páàkì kẹ́ fi gba ìpè. Tẹ́ ò bá yẹ̀ rí bẹ́ẹ̀, ẹ lo ẹ̀yìn tó yẹ pé ẹ ní nílò láti fi ọwọ́ dì í mú àbí nǹkan kan, kẹ́ kí wáyà sí ń di, àbí kẹ́ lo Bluetooth, nǹkan tó bá kẹ́ lò. Wọ́n ṣe ló kó sí etí méjèèjì. Mi máa tó ṣe tó fi di pé kó wáyà sétí méjèèjì. Tó bá tiẹ̀ fẹ́ á sọ pé ó fẹ́ di dandan dandan, ìpè pàjáwìrì àbí nǹkan kan ó lè fẹ́ wáyé láti pé gba bí o àbí nǹkan kan, etí ẹyọ kan ló yẹ kó o fi sí. Tó bá wà ní o lè kó sí méjèèjì. Wọ́n tó ń wa ọkọ̀ àbí wà lójú pópó àbò wà nínú mọ́tò àbò kankan tó bá ń ṣe, etí ẹyọ kan ló yẹ kó o fi sí. Tó bá wà ní o bá kó sí méjèèjì, kó ló fẹ́ gbáriwo tó ń ṣẹlẹ̀ bí wọ́n nìkan ló wà nù yàrá, wọ́n máa gbàgbé airdrum ẹ inú òwe tí ẹ ìwọ ló nìyẹn. Ṣùgbọ́n eléyìí yẹ kó ra fi sétí. Àwọn fóònù kan tẹ̀ ti wà, tó bá tẹ̀ tó wá yín sókè gan, fóònù gan máa sọ fún ẹ pé ó ti kọjá nǹkan tó yẹ kó gbé sétí. Gangan náà máa yá nǹkan padà, fóònù gangan ló máa mú wálẹ̀, kì í ṣe pé kó gbé sókè lálálá. Wọ́n ní ṣe ló kó wáyà méjèèjì sétí. Tó àwọn ọlọ́pàá ti fà á lé ìwádìí lọ́wọ́ àwọn tó ń mójútó ọ̀rọ̀ ìwádìí, tó sì jẹ́ pé kí náà pé wọ́n náà ti gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sí State Criminal Intelligence and Investigation Department. Wọ́n ní kó lọ wí tẹnu ẹ̀, ibẹ̀ ni kó ti lọ ṣe àwíjàre ẹ̀, kó yé máa fi ẹ̀bẹ̀ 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 ayé ń sàsìmí, kó yé máa fi yẹn ṣe àkàwé ohun tí ó ń ṣẹlẹ̀. Eléyìí la máa fi lọ sí pàtàkì ohun kan tí ó ń ṣẹlẹ̀ ní àgbáyé. Ó jẹ́ nǹkan tó jẹ́ kí ó yẹ kí a fi tóra wa létí. Ìṣẹ̀lẹ̀ yìí ń wáyé ní orílẹ̀-èdè USA, pàtàkì jùlọ ní New York. New York ló fẹ́ ṣe kí ni, ó máa ṣe agbátẹrù àpérò omi lágbàáyé. New York City ló fẹ́ ṣe agbátẹrù ẹ̀. Kí ni nǹkan tí ó ṣe pàtàkì nínú eléyìí? Ìkíní ẹ̀ ni pé omi mímu kí wá ṣe omi mímu lásán, omi lílò kì í ṣe omi lílò lásán, omi tí à ń mu àbí tá à ń lò, omi tó já gaara, tó mọ́ gaara, kì í ṣe omi tó jẹ́ pé kọ̀lọ̀kọ̀lọ̀ ìdọ̀tí ó wà ńbẹ̀. Àwọn wo ló yẹ kó mójútó, ibo ló yẹ kó ti wáyé, ibo yẹ ká ti máa lò ó? Gbogbo eléyìí náà fẹ́ ṣe àpérò ẹ̀ ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ tí àjọ àgbáyé gbé lára nǹkan tí wọ́n pè ní Sustainable Development Goal. Ìpele ẹlẹ́ẹ̀kẹfà, nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, òun ló wà nínú ìgbésẹ̀. Wọ́n wá ní àárín 10 years, òun ni wọ́n fẹ́ ṣe, ni wọ́n fẹ́ fi ṣe àfojúsùn ẹ̀, 2018 sí 2028, òun ni gbèdéke tó fẹ́ fi ṣe àpérò ẹ̀ pé gbàtà ti bẹ̀rẹ̀ kínní, ibo la bá ṣẹ́ dé, ibo ni ibi tá a ti ń bọ̀, àmọ́ ibi tá a bá ṣẹ́ dé, ibo là ń lọ, kí làwọn nǹkan tó yẹ ká tó mójútó. Ìyẹn nìkan tó fẹ́ ṣe àpérò lé lórí. Wọ́n wá ní pé lára àwọn nǹkan tí wọ́n ń wò tó fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọ̀kúnkúndùn jùlọ, òun ni ìkíní tó pè ní 6.1 by 2030. Wọ́n ní pé ohun tí ó ṣe ṣe tí a lè ṣe ní àgbáńlá ayé pátápátá, equitable access to safe and affordable drinking water fún gbogbo wa pátápátá, omi tí ó ṣe é mu fún gbogbo wa pátápátá. Wọ́n ní pé òun ni wọ́n fẹ́ lò. Ẹ̀yin náà fẹ́ ṣe àgbéyẹ̀wò ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ. Ní àfikún ẹ̀, àyè ò lè gbà mí láti máa sọ gbogbo ẹ̀ ní ìpele ńpele, kí àyè tó sọ pé kí gbogbo wa lè ní àǹfààní sí omi tó já gaara, omi tó ń ṣara lóore, omi tó ń ṣara láǹfààní, kì í ṣe omi téèyàn máa mu tó máa kó àìsàn. Gbogbo eléyìí ni wọ́n fẹ́ ṣe àpérò lórí ẹ̀ pé bí tá a ti ń bá bọ̀ ńgbà kan, lẹ́yìn bá gbàgbé ìgbà kan, odò náà ti ń pọnmi, tó yẹ pé tí ẹnìkan bá ti ṣe ẹ̀yọ́ àbí ìgbọ̀nsẹ̀ sí ojú odò míì báyìí, tó àrùn bá wà lára ẹ̀, gbogbo náà máa kó. Gbogbo eléyìí tí ń dín, wọ́n ti ń wá wẹ̀ wálẹ̀ díẹ̀díẹ̀. Ara ìgbésẹ̀ tí ó ń wáyé náà lélẹ̀. Tàbí pé bóyá èèyàn kan sọ ní kòpẹ́kòpẹ́, ó ní nílùú àwọn máa ń jí lọ sí odò lọ pọn omi mímu láago 4 òru.
Aago 4, mo ní kí ló dé? Ṣèbómi ṣàn kó ní kálukú bu tiẹ̀ kó mọ́ lọ ní oní rárá. Ó láwọn odò kan wà tó yẹ pé omi mímu kó tó pọ́ báyìí ní ojú ẹ̀ bí kànga ní odò ní kì í ṣe kànga. Ṣùgbọ́n wọ́n máa tó gbọ́ máa tó ní kálukú máa gbé kí náà pè korobá, wọ́n máa gbé korobá lọ pọn mi ní odò ni. Àwa ànírú mọ̀ bẹ́ẹ̀, àrírú òye bẹ́ẹ̀, ṣùgbọ́n ìbá dùn mọ́ mi kí n tiẹ̀ gbégbèsè. Èmi mọ́ ròdò tí ò ní jù kólóbó wọn lójú ẹ̀ kékeré báyìí ni. Wọ́n á mú abọ́ lọ, wọ́n á lọ máa gbọ́n. Ẹlòmíà débẹ̀ láago 5 òru. Ẹ̀rọ tí gbọ̀ngbà tá ń lọ sílé ọdún nígbà yẹn lọ́dún lọ, ẹ wá lọ sílùú wa, aago kí là ń lọ ṣe láago 5? Àwọn òbí wa tẹ̀ ti kọ́lé tán ṣe kànga síbẹ̀. Ṣùgbọ́n gbà mí ta bá nípa fẹ́ ṣe tóríà ojú mi tó tọ́gbà bá gbé, tá bá gbé kí là gbé lodò náà, a ṣàgbé gbogbo oríṣiríṣi lọ́tún lọ́sì, a tún ranjú lọ aláfẹ́ lọ fọṣọ lodò. Ọlọ́run ṣàánú wa. Ní tí ìmọ̀ tèmi, aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbésẹ̀ tó dára ni àwọn ìjọba ń gbé, àwọn àjọ àgbáyé tí wọ́n ń gbé, ó sì máa ṣe àǹfààní fún gbogbo wa. Wọ́n tún wá ní pé kí wọ́n mójútó ara ìgbésẹ̀ tó máa mójútó náà ni pé ìmójútó ohun tí àwa obìnrin àti ọ̀dọ́mọbìnrin tí a nílò, torí pé làwọn aládàá pé a lè tètè ṣe lùgbàdì àìsàn tó bá ti pasẹ̀ kìíní jáde. Yẹn pé ihò tó wà lára obìnrin pọ̀ ju ti ọkùnrin lọ. Àṣàdúpẹ́ páwọn ìgbésẹ̀ yìí lọ́lọ́kùn ìjọba tó fẹ́ mọ̀ sí, ẹ lè máa tẹ̀lé wọn láti ẹ kẹ́ máa tẹ̀lé wa àbí kẹ́ máa tẹ̀lé àwọn náà láti máa rí bí ó ṣe ń lọ nínú àpérò yìí. Ọlọ́run á jẹ́ kí ó bọ́ sí ojúṣe. Àti ẹ̀dúpẹ́ àwọn tó ń polongo òbò ní lọ́wọ́lọ́wọ́, wọn polongo àfún lómi tó ṣe é mu, omi tó ṣe é wẹ̀, àwọn kò sí lára polongo òbò mọ́, torí àwọn kan ti mójútó, òye àwọn ọ̀pọ̀lọpọ̀ ti wà ń bẹ̀. Omi ìjọba, ó dàbí pé mi rò pé ó tiẹ̀ fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ilé ń sìn wọn tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ilé ò tiẹ̀ gbẹ́ kànga mọ́, bọ́ọ̀wò gangan ni wọ́n ń ṣe sínú ilé. Orílẹ̀-èdè Nàìjíríà ti rí i pé ìwọ tó kọ́lé ló máa ṣe títì, ló máa faná, ló máa ra òpó ná, ló máa ra wáyà, ló máa tún ṣe omi tó máa mú. Ẹ̀yin náà lè máa sọ̀rọ̀ security, ààbò ládùúgbò, kọ́lọ́ ọba kó ṣàánú fún wa. Ó dáa náà, bó ṣe wù kó rí tó, àṣà àṣàjọyọ̀ àádùnnú. Bíbélì ní kọ́ wa gẹ́gẹ́ bí tó wà náà àkọsílẹ̀ Bíbélì, ó ní kọ́ wa láti máa ka iye ọjọ́ orí wa, láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwọn á ní pé èmi o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan lórí ètò Ká Sálàyé, mi ò ní ṣe aláìmá kí àwọn lọ́wọ́lọ́wọ́ àwọn ṣe ni bàbá mi, àwọn olórí ẹbí wa báyìí báyìí báyìí. Àwọn náà ní Alàgbà Adébísí Oyètúnjí. Bàbá mi ni wọ́n, torí pé àwọn náà ọ̀nkù mi ni, ṣùgbọ́n mi tó pò wọ́n ní ọ̀nkù, bàbá mi ni wọ́n. Wọ́n ṣe ọjọ́ ìbí wọn ní kò pẹ́ kò pẹ́ yìí. Ẹ wò ó, ọmọ yín náà ni Jọkẹ́ bèbí yín. Tẹ́ bá ń wò mí, Jọkẹ́ bèbí yín òun ló kí yín pé bàbá, ẹ ti ń kó wa jẹ tipẹ́tipẹ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ túbọ̀ máa kó wa jẹ pẹ́pẹ́pẹ́ lọ. Ọjọ́ orí yín, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ẹ lò nínú àlàáfíà, nínú ìlera tí ó péye, àti pàápàá jùlọ ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ tí ẹ kó tẹ́ tí ìsìnkú lójú yín báyìí o, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ ní kú ní rèwerèwe. Ìkankan nínú àwa tá a jẹ́ àbúrò yín àti àwọn ọmọ yín tó jẹ́ pé Ọlọ́run fi sí ìkí àyín lọ́wọ́lọ́wọ́ báyìí, torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ẹ bàbá, ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún okun àtagbára tó fún yín. Gbogbo apátápátá ìkankan náà wò ní yọ sọnù ní ojú ẹ̀mí yín, ẹ ní fọwọ́ gbé kankan nínú wàsìn. Àdúrà gidi ni Ọlọ́run bá ní kí n gbà fún yín, ṣùgbọ́n mo ti gbà á, ṣùgbọ́n ó yẹ kí n kí yín torí pé mo mọ rírì oore yín, mo mọ rírì àtìlẹ́yìn yín, mo rírì ẹ̀yìn àdúrótì yín láti ọwọ́ ní láti ọmọ ọwọ́, láti inú oyún títí di ọmọ ọwọ́. Bẹ́ẹ̀ tí ẹ̀ rí mi nínú oyún, ìgbà tí mo wà lọ́mọ ọwọ́, ẹ̀yin náà lẹ̀ ń tọ́ mi. Ẹ rántí dádì, ẹ ṣé púpọ̀ jàre, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo more Adéjọkẹ́ more lórúkọ gbogbo ẹbí wa pátápátá, gbogbo ẹbí wa pátápátá yẹn pátí pẹ̀ka, ẹbí Adépọ̀jù, ẹbí Fagbọ̀n, ẹbí Káyọ̀dé, là ń kí bàbá wa Adébísí Oyètúnjí pé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ní ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àjíǹde ara A máa jẹ yín. Ẹ jẹ́ kí n dé lágbára tí bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ àti ntòbọ̀ náà nìyẹn. Lára àwọn ìròyìn tó hàn dé tó jẹ́ pé kò ṣeé má sọ ní ṣókí, kò ṣeé má ṣe ká má fi tóra wa létí, òun ni a fẹ́ pẹ̀kẹ́lù báyìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ pàtàkì fún gbogbo ẹ̀yin tẹ́ ní pé ṣé mi sanra, kèbí kò sí nǹkan tí mi lè jẹ, kèbí mi ṣe kinní kan. Ìkìlọ̀ pàtàkì nípasẹ̀ ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní pé Nàìjíríà jẹ́ ọ̀kan lára orílẹ̀-èdè lágbàáyé tí kò mójútó ara àsanjù. Tá bá ní pé èèyàn sanra, kì í ṣe pé bóyá ó tóbi bẹ̀m̀bẹ̀. Wọ́n ń pe kinní kan ní obesity. Obese, ẹlòmíì wọ́n ní pé ẹlòmíì lè pẹlẹngẹ, ṣùgbọ́n tá bá máa gbé sórí wọn, wọ́n á ní pé ẹ lọ dín pẹ̀lú ọjọ́ orí yín àti ìwọ̀n tẹ̀ wọ̀n yìí, ẹ gbìyànjú láti mú wálẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tá à ń pè ní àrùn tá à ń pè ní obesity, kì í ṣe àrùn, ẹ má tẹ̀jẹ̀ ń pè lárùn, ṣùgbọ́n tá a bá ní ká ṣe àlàyé ẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó yọ́kẹ́lẹ́ wọlé sára. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ń jẹyọ lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé nǹkan tí èmi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ṣé rí, wọ́n máa ń ṣe ìdíwọ̀n ẹ̀ àbí àgbékalẹ̀ àbí ìwádìí lórí ẹ̀ nígbà tí wọ́n bá béèrè ọjọ́ orí ẹ̀, ẹ ṣèyẹn lé ní. Wọ́n wá ní pé wọ́n wá wo wéètì ẹ̀, wọ́n ní kó dúró sórí kiri tí wọ́n fi ń wọn béèyàn ṣe wọ̀n tó, wọ́n á gbéyàn sórí ẹ̀. Téèyàn bá ti wọ̀n, ó rẹ̀ pé wọ́n wá pín. Ṣe pé ńgbà kan wọ́n sọ ńgbà kan pé ó ní iye omi tí ó yẹ kéèyàn máa mu lójúmọ́, ìwọ̀n omi tó yẹ kéèyàn máa mu lójúmọ́. Mi ìrántí dáadáa, ẹ má jẹ́ kí n máa dárúkọ ẹ̀, ṣùgbọ́n ó rẹ̀ bóyá 10 to kínní kan litres, mi ìrántí, ẹ má jẹ́ kí n máa pè báyìí sìn, tó yẹ kéèyàn máa mu ní ojúmọ́. Ṣùgbọ́n kò gbìyànjú tó bá ti mú dé omi yẹn, èèyàn kì í mu omi jù, ṣùgbọ́n tó bá ti mú dé gbèdéke yẹn, a jẹ́ pé ìwọ́gun ò ní lè láǹfààní láti mu jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó o bá mu tó rárá rárá, ó ń ṣe àkóbá fún ara. Ara àkóbá tó ń ṣe fára, ara àìsàn tí ó lè jẹyọ ń bẹ̀, ó pọ̀ rẹpẹtẹ, torí omi tá a mu ló ń lọ́nu kíndìnrín, wọ́n pè ní kíndìnrín, tó yẹ pé ó máa fọ àwọn ìdọ̀tí ara jáde. Ẹlòmíràn ní tó ń bá ti mu omi, òun máa tọ̀ jù. Ẹ tọ̀, ẹ tọ̀ ìdọ̀tí yẹn jáde, ẹ mọ̀ tọ̀ dáadáa, ẹ tọ̀ dáadáa. Títọ́ ẹlòmíì tẹ́lẹ̀ bá tọ̀ kalẹ̀ bẹ́ẹ̀, máa pé irú tọ̀ wò lélẹ̀. Ìtọ̀ ẹlòmíì máa rùn, ẹlòmíì máa pọ́n bí ìgbà tí mìtẹ́mí fẹ́ ṣàpèjúwe ẹ̀, á fẹ́ dàbí bóyá custard yellow àbí golden yellow, mìtẹ́mí fẹ́ pè bí tó ẹlòmíì ṣe máa rí wọn ní ìbá wà lára ilé yóò bá ní pé bá wà lára ẹ̀, oògùn náà ló fẹ́ lò. Nípa tí obesity tá à ń sọ yìí, wọ́n á gbé ìwọ̀n ẹ lórí bó ṣe ga tó, bó ṣe ìwọ̀n ẹ, bó ṣe tóbi tó àti bí o ṣe ga tó, wọ́n á fi gé e. Wọ́n á sọ pé pẹ̀lú ọjọ́ orí ẹ, irú èmi ń sìn ó nígbà kan tí mo wọ̀n tán tí ilé ẹ̀kọ́ mi tí mo máa ń ṣe nílé ẹ̀kọ́ tiwa, ìyẹn lọ́rọ̀ Grammar School Student Association, lóòrèkóòrè ni wọ́n máa ń ṣe fún àwa tá a jẹ́ ọmọlé ẹ̀kọ́ náà tá a ti kẹ́kọ̀ọ́ jáde, a máa ń ṣe ní òrèkóòrè. Ńgbà tí mo ṣe ń gbà yẹn náà bá ní ẹ ti fi wáànù kọjá kínní o, tẹ́ ẹ bá ṣọ́ra ẹ fẹ́ di ẹ lọ sí obese o. Mo ní ẹ kí ni kí máa ṣe náà, wá sọ àwọn nǹkan tí mo máa jẹ. Ṣé rí nígbà tí mo ka kínní, mo ní pé ó yẹ kí a fi tó àwọn èèyàn létí. Á ní pé disease ni, ó jẹ́ àrùn tí kò kì í sọ fún yàn, ó kàn máa yọ kẹ́lẹ́ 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 tó máa fi wọlé. Tó bá wọlé tán, á kàn wá di kíni, agbára gẹ̀jigẹ̀. Ó lè di nǹkan tó ń pè ní type 2 diabetes tàbí obesity tàbí kíni, high blood pressure. Òun náà ń pè bóyá ara high blood pressure náà ń pè ní cholesterol, mi mọ̀. Ṣùgbọ́n ohun tí ó wà ń bẹ̀, kìlọ̀ ńlá ni eléyìí. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, wọ́n ní Nàìjíríà wà ní ìpele 180 nínú 183.
Mẹ́ta la fi yọjú àwọn orílẹ̀-èdè kan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní disease yìí, wọ́n pè ní non-communicable diseases, tó pè ní obesity. Wọ́n ní Nàìjíríà ò gbáradì fún rárá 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 rárá. Ìpè tán bá dẹ̀ wá wò ó ní ìpele ní ìpele nínú 183 countries tí ó dàbí pé wọ́n ní ìgbáradì fún, èèyàn mẹ́ta, orílẹ̀-èdè mẹ́ta péré Nàìjíríà fi yọjú. A wà ní 180. Gbogbo wàhálà wa pọ̀ sórílẹ̀-èdè Áfíríkà ju òkè òkun lọ, ju Yúróòpù lọ. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ẹ ní ọ̀rọ̀ yìí, tí wọ́n bá tètè mójútó, ó máa dá wàhálà sílẹ̀ nípa kíni? Domestic growth wa. Ó máa dá wàhálà lẹ̀ ń bẹ̀ nígbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà kó wà ní okun, tó yẹ kán lè ṣe takuntakun, kán lè fò sókè, kán lè fò sódò, kán lè ṣiṣẹ́ tó dángájíá, kán lè ṣe gbogbo ẹ̀, gbogbo wọn ti di kíni? Gẹ̀rẹ̀, wọ́n ti di gẹ̀rẹ̀jẹ̀ kalẹ̀, wọ́n ti ń ṣàìsàn, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, wípé ó máa ní ìpalára fún economic growth wa. Ẹ wá àwọn ibi tó wá tún burú sí jù. Wọ́n ní bí àìsàn yìí ṣe le tó, kò sí pé mo lọ rí dókítà, ìyẹn oníṣègùn òyìnbó, tó máa ní báyìí ni. Àwọn kan wà tó yẹ pé wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ lórí ẹ̀ yàtọ̀ ní specialized medical practitioner ló máa mójútó nípa nǹkan tẹ́ ẹ máa jẹ, nǹkan tí tó yẹ kẹ́ ẹ ṣe. Àwọn náà máa tẹ̀lé, máa tòyí ní sísẹ̀ǹtẹ̀lé. Kò sí pé ìpele báyìí ni àbí ìwọ̀n báyìí ni. Tó bá ti wọlé, ó dìgbà tí wọ́n bá mú ọwọ́ ẹ̀ wálẹ̀. Ọ̀nà láti wá rí ìtọ́jú tó péye fún wọn, lówó kékeré kọ́ ni o. Kí ni mo pè é? Wọ́n ní kì í ṣe owó kékeré, torí àkọ́kọ́ ẹ̀ tí kì í ṣe fi ṣe owó kékeré ni pé specialized, akọ́ṣẹ́mọṣẹ́ yàtọ̀ lórí ẹ̀ òun lè máa rí. Owó wọn sì ga ju ti àwọn general practitioner doctors lọ. Owó wọn ga jù bẹ́ẹ̀ lọ. Dókítà tẹ́ bá lọ rí gan, ọkàn rẹ̀ ní pé tẹ́ bá ti ṣàlàyé nǹkan tó ṣe, á ní ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí, ó yẹ ká gbìyànjú láti refer yín sí irú àwọn báyìí tó kọ́ṣẹ́ nípa ilé. Tẹ́ bá ti ń sọ ìmí nǹkan tó bá ti rí, ó ti mọ tó ẹ mú tó bá dé lára yín. Owó tẹ́ máa fi rí ọ̀tọ̀. Àwọn nǹkan tẹ́ tó máa máa jẹ́ wọ́n dípò kaná bíi ₦300 láti rí i pé ẹ wà ní ojúfò, pé ẹ lè ṣe yékéyéké, ẹ lè ṣe yémúṣémú tẹ́ ẹ lè ṣe, ẹ ní ṣe lórí ₦300, ₦500. Ó dìgbà tó bá di pé wọ́n wá 50,000, 100,000 láti fi ṣe àwọn nǹkan kan lákòókò tá a wà. Bolówó náà wà. Ẹ jẹ́ ká yára wa ní ọgbọ́n, ká sì gbé ìgbésẹ̀ tí ó tọ́ àti tí ó yẹ. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wà lára kan tí orílẹ̀-èdè tó yẹ pé àrùn yìí tó yọ kẹlẹ́ wọlé tí ó lè ṣe ní ibi lọ́pọ̀lọpọ̀. Wọ́n wá fojú sùn pé tó máa fi dé 2035, ah, hey, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa fẹ́ dàbíi pé 83 8.3% àwọn èèyàn ni ó máa ti di pé ó wà ní ìpele tó ga ń bẹ̀. Tá bá ní ká máa tò ní méjì méjì wọ́n ṣe tò, àkókò nígbà wá. Ibi tí ó wá burú sí jù ń bẹ̀ ò ní pé owó tí wọ́n lè máa fi wọ́n ní pé ipa tó lè ní lórí owó wa, lórí ọrọ̀ ajé, ìdókòwò wa àti iṣẹ́ ká lè ṣiṣẹ́ tó bójú mu, ó máa tó $370 billion la máa pàdánù. Ó ṣeé ṣe ká pàdánù. Eléyìí máa ní ìpalára ńlá, ó ní ìpalára gidi sí àwọn orílẹ̀, àwọn ẹ̀yàwó ní orílẹ̀-èdè tí à ń sọ yìí. Ẹ̀ kó mo sọ wọn lórílẹ̀-èdè Áfíríkà ló pọ̀ sí jù. Àwọn wá ní láàárín àwọn tó jẹ́ pé ó tún wá wọ́pọ̀ sí, tó máa sodo sí, tó ti máa ṣòro jù, ó ní àwọn tó jẹ́ pé owó òun ò tó nǹkan kan, low income earners. Àwọn ni àrùn yìí máa ń bá jà jù, òun ló máa wọlé tì jù. Ọ̀nà wo ló lè máa fi wọlé tì wọ́n jù? Ẹ fún mi ní ẹ̀bà, ẹ fún mi lẹ́bà mẹ́rin, ọbẹ̀ kékeré náà ni màá fi tà fún yín, àbí àtúnṣe kí ni? Kò sọ̀rọ̀ pé mo mu mi, ẹ fún mi lẹ́lẹ́rìn dòdò, ó jọ mọ́ ẹ. Tó bá tún kúrò ńbẹ̀, á tún mú yàn pé àwọn ọtí tó ń pani lára oríṣiríṣi, wọ́n ti sínú rọ́bà pẹlẹbẹ pẹlẹbẹ báyìí. Ìgbọ́ tó bá lè ràgó ńlá, wọ́n rárá pẹlẹbẹ pẹlẹbẹ. Ẹ̀rọ ní mọ́tò mi kò tí jẹ nǹkan kan láàárọ̀, á ti rà á ní ibùdókọ̀ ọkọ̀ ìtsàrà, ó máa fà á mu.
Gbogbo nǹkan báyìí ó ti ń sodo sí wọn lára. Èló ló ń pa wọlé, èló ló rí lójúmọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ pé mọ́ngòrò ní kí n rà kí n mú, pineapple ní kí n rà kí n jẹ, ọsàn ní kí n rà kí n mú. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ àwọn pé ẹni tí ọ̀pọ̀ ọsàn máa ń kàn léyìn, òun ò lè mú. Tọ́sàn bá ń kàn ẹ́ léyìn, èso míì wà tó lè jẹ, apple wà ń bẹ̀, àgbálùmọ̀ tẹ̀ tí wà ń gbòòrò ń sìn. Bákan náà ni èmi ni orógbó, èmi ni àsálà, gbogbo nǹkan bẹ́ẹ̀ tó yẹ ká máa jẹ kó máa cucumber, cucumber, cucumber ni o, kí náà tún garden egg, gbogbo nǹkan báyìí ó yẹ kí a máa jẹ. Nígbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì rèé, á ní pé èló lowó náà ti máa sọ pé mo rẹ̀ lè jẹ, ẹ bá mi gbóúnjẹ ká sóúnjẹ kínúkún kínúkún kọ́ ló ń jẹ o. Wọ́n ní wọ́n ti wọ́n ti ná kọ́ báyìí náà kọ́ lè yín tí bá máa ju méjì lọ bá ti lè mú mọ́sà. Dandan kọ́ ni kẹ́ jẹ agbada àmàlà, dandan kọ́ ni kẹ́ jẹ agbada ẹ̀bà kan. Bẹ́ẹ̀ ni fùfú. Ẹlòmíì ọbẹ̀ kékeré báyìí náà ni wọ́n á ní pé mi ò lábẹ́, òun ò fẹ́ràn láti máa lá ọbẹ̀. Ká mú ọbẹ̀ ewédú lásán, tá a bá rà á, tá a ṣàn, tá a blend ẹ̀ láìsè, tá a bá gbé mu, ó ṣara lóore. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ló máa fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ìdọ̀tí ara ọ̀rẹ́ ara. Nínú kọ́ni kéèyàn sanra, kéèyàn tó sanra jù nìkan ló ń jẹ́ náà ń pè ní náà ní pé wà obese. No, ẹlòmíì pẹlẹngẹ báyìí ni, ṣùgbọ́n ohun tó wà lára ẹ̀ ó tóbi ju ohun tí ó ti wà ní ìpele ẹni tó ti bọ́, tó ti di obese. Ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, kò sanra ṣùgbọ́n ó ti di obese, ó ti obese fúnra rẹ̀, òun ti di obese gangan fúnra rẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti mójútó ara wa kí àlàáfíà kó jọba, ká lè ní okun àtagbára láti ṣiṣẹ́, ká tọ́jú ara wa, ká tọ́jú ẹbí, ká tọ́jú ara, ká sì jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè tí a bá wà. Ànírógun àsúré pè ó láṣẹ Elédùmarè. Eléyìí la máa fi lọ sí ti ọ̀rọ̀ tó ti ẹnu Professor Adéyẹyè jáde nípa nígbà tí wọ́n ń jábọ̀ ọdún 2022 nípa ẹ̀ka iléeṣẹ́ wọn. Iléeṣẹ́ wọn náà ní NAFDAC o. Professor Mojísọ́lá àbí ọ̀nà ni ọ̀nà sọ fún wa, fún tó wa létí nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mojísọ́lá Adéyẹyè òfin tó wa létí nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2022. Ó ní pé lílo egbògi olóró ìtọ́pẹ̀ ní cannabis wọ́pọ̀ láàrin ọmọ Nàìjíríà. Wọ́n pín sí ìpele méjì. Wọ́n ní àkọ́kọ́, àwọn ọkùnrin tó ń lò ó, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí lò láti bí ọmọ ọdún 19 years, 19, ó ti wọ́pọ̀ láti ọmọ ọjọ́ orí yẹn. Wọ́n wá tún ní láàárín àwọn ọkùnrin ń ló pọ̀ sí jù. Àwọn ọkùnrin, wọ́n gbé sí 18.8% ọkùnrin ló ń lo kínní. Wọ́n wá ní àwọn obìnrin, 2.6 ní percent ló wà ní àárín àwọn obìnrin. Wọ́n wá ní pé the gender gap in the non-medical use of pharmaceutical, àwọn yòókù tí àwọn gbogbo olóró yòókù tí wọ́n ń lò, ìyẹn náà ó ń ṣe àkóbá fún ara, ṣùgbọ́n cannabis gan ni ó wọ́pọ̀ jù tí àwọn èèyàn ń lò jù. Láti bí ọmọ ọdún 19 náà ti bẹ̀rẹ̀ sí lò, láti 19 years náà ti rí i pé àwọn èèyàn lò ó, wá wọ́pọ̀ láàrin ọkùnrin. Àwọn obìnrin náà ń lò, ṣùgbọ́n pọ̀ láàrin àwọn ọkùnrin ní lórí ẹ̀. Wọ́n wá ní pé àjọ àwọn iléeṣẹ́ àwọn ẹ̀ka iléeṣẹ́ àwọn kò ní gbà, kò sì ní fi ara dà fún ẹnikẹ́ni láti jẹ́ kí àwọn èèyàn ní àǹfààní láti máa lò ó àbí láti máa gbìn ín. Ìdí ni pé wọ́n ní àti ìgbọ́n tó, àti ní ìmọ̀ tó láti máa gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí láti máa lò ó. Yàtọ̀ sí pé bóyá dókítà oníṣègùn òyìnbó ó ní pé kẹ́ni kó lo nǹkan báyìí fún ìgbà báyìí, tí àwọn tó ń lò wọn kì í lò pé mo fẹ́ lò fún ìgbà báyìí. Wọ́n ń lò bí ìgbà téèyàn ń jẹun ni, bí ìgbà téèyàn ń mu omi ni. Wọ́n rí bí nǹkan tí ó yẹ kéèyàn lò fún ìwòsàn àbí nǹkan kan. Ìdílé tí iléeṣẹ́ NAFDAC fi sọ pé àwọn ò ní gbà, àwọn ò dẹ̀ ní fi àyè gbà kí wọ́n fi àyè sílẹ̀ káwọn èèyàn máa gbìn tàbí kán máa lò ó ní ìlòkulò. Ó dà pé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé yẹn máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn Nigerian Customs Service ní o, pẹ̀lú ẹ̀ka ìlera, ìyẹn health sector, Gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn á máa jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn ni pé àwọn kìíní ẹ orúkọ tán pé illicit drug ni, àwọn ò faramọ́, àwọn ò gbà. Àwọn dẹ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn tán lè fi ẹsẹ̀ múlẹ̀, òfin múlẹ̀. Àwọn máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn láti rí i dájú pé àwọn ò fààyè gbà, àwọn kásẹ̀ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé a ní ìmọ̀ tó nípa ìpalára tó wà nínú kínní. Àmọ́ bọ́n ṣe ń lò, àmọ́ díwọ̀n ẹ̀, àdẹ̀mọ́ ìpalára àti àǹfààní tó àmọ́ yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kàn rí wípé ara nǹkan yẹn náà níjàre, is one of those things mo lè lò. Kì í ṣe one of those things, ó ní ewu lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ cannabis. Wọn ló wọ́pọ̀ púpọ̀ púpọ̀ láàárín àwọn ọkùnrin àti láti bí ọmọ ọdún 19 ló ti wọ́pọ̀ láti bẹ̀rẹ̀ sí ń lò. Tó ọ̀rọ̀ la fi tó ẹ̀yin ará lé létí. Ẹ̀yin òbí, mo wà níbì kan, bàbá yẹn mu ọtí inú gò, ọtí mi ìfẹ́ dárúkọ ọtí yẹn, ó mú, ó wá gbé ọmọ obìnrin lẹ́sẹ̀. Ọmọbìnrin yóò ti lè ju, mi rò pé ó ti pọ̀dún 2, mi rò pé ó ti pọ̀dún 2. Ó gbé lẹ́sẹ̀, wọ́n wá mú ní ilé, kì í ṣe ní patí o, ilé fàájì. Ó rà pé ìyàwó ẹni yẹn ní ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ kan tó ti ń ta àwọn oríṣiríṣi ọ̀dẹ̀. Ọkọ náà, ọkọ wa dálé ọtí lẹ̀, ó wá gbọ́ ọmọ ẹ̀ lẹ́sẹ̀, ó wá jókòó pẹ̀lú àwọn èèyàn, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n, bóyá àwọn oníbàárà ní mi. Mò ń kọjá lọ ni, ṣé mọ̀ pé tí mo rí, mo dẹ̀ dúró, mo wá sọ lásòdì kejì, mo wá ń wo ohun tó ń ṣẹlẹ̀. Ó gbé ọtí sí ọmọ yìí lẹ́nu láti inú ìgò tó ń fi mú ló fi ń gbé sí ọmọ ẹ̀ lẹ́nu. Ó dáná, cannabis nìkan lẹ́ ń sọ, narcotic nìkan lẹ́ ń sọ. Irú bàbá yìí, ẹ tá a bá wádìí, àwọn ọlọ́pàá ń lọ mú tí ibi tá à ń sọ yìí, bọ́lọ́pàá kan ti ń kọjá gbọ́n máa mójú ni a ní ṣèbọ̀ ọmọ ẹ̀ ni. Èmi gan tí mo rí, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu, ṣùgbọ́n yẹ kí n sọ. Ó ṣeé ṣe pé ẹ̀yin tẹ́ ń wò mí, ẹni ròyàn bẹ́ẹ̀ lẹ́yìn ara yín, bóyá ọkọ yín ṣe fọ́mọ yín àbí ẹ̀gbọ́n yín ṣe fọ́mọ ẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ kí wọ́n mọ̀. Tí ìbá yẹ pé bóyá mò ń gba àdúgbò yẹn kọjá, tó bá jẹ́ ọ̀nà tí mo mọ̀ dáadáa ni, nǹkan tí mo lè súnmọ́ wọn kí n dá wọn lẹ́kọ̀ọ́ lé lórí ni. Ṣùgbọ́n kí n má lọ súnmọ́, kó má rí pé kí n tiẹ̀ ṣe jẹ́ orí ìlà, kó má lọ di pé wọ́n máa ṣá mi ń fọ̀tí. Mo ṣáà wò, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí ó bà mí nínú jẹ́ pẹ̀lú nǹkan tí mo rí, torí gbogbo àná la jọ wà ní àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ mi wà ńbẹ̀, ọmọ yín wà ńbẹ̀, ọmọ tiwọn náà wà ńbẹ̀. A ó ṣe é ṣe wọ́n lè rìn pàdé ara wọn. Ọmọ tó ti mu, tó ti ń fún ní ọtí mu láti bí ọmọ kò pọ̀, ọmọ tí pọ̀dún 2, ṣùgbọ́n yẹ kí n mọ̀ pé ọdún 2 wọn kò tí pọ̀dún 2, ó dá mi lójú, tó ti ń fún ní nǹkan, ọmọbìnrin ni o, tó ti ń fún ní nǹkan báyìí mu, nígbà tó máa fi pọ́dún 10, ṣe rò pé cannabis tó ń sọ yìí ó lè yẹ kárí rẹ̀ agbára àti àpàdà dé. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ìkìlọ̀ yìí ti lọ jáde, ó ti jáde, wọ́n ti ń sọ tipẹ́, ṣùgbọ́n tó wá jáde báyìí ni pé ká fi tó gbogbo àwọn èèyàn létí, gbogbo àwọn tí wọ́n ń lo àwọn ohun àmúyẹ ti NYSC. Ẹ jẹ́ kí n sọ báyìí, wọ́n ní pé iléeṣẹ́ ẹ̀ka ìjọba tó ń ṣàkóso àgùnbánirọ̀ ṣèkìlọ̀ nípa lílo ohun àmúyẹ wọn ní ọ̀nà àìtọ́. Kí ni àwọn ohun àmúyẹ wọn? Ara ohun àmúyẹ wọn ni aṣọ tí àwọn àgùnbánirọ̀ wa ń lò, ara ẹ̀ ní fìlà wọn, ara ẹ̀ ní bàtà wọn, orin wọn àti ìtàn wọn tí wọ́n ń lò lọ́nà àìtọ́, pé àwọn ṣe ìkìlọ̀ fún wọn kí wọ́n dẹ́kun láti máa lò ó, ní pàápàá jùlọ nípa pé bóyá ṣe pé àwọn fọ́nrán àwọn fíìmù kan táwọn wò ń gbà kan, wọ́n á ṣáà ní pé wọ́n lọ sáàbù, wọ́n lọ kó uniform NYSC, wọ́n á kó sọ́rùn, wọ́n fi ṣe fíìmù ni. Ṣùgbọ́n ẹlòmíì ò parí nílé ẹ̀kọ́ yunifásitì, ó lè wọ aṣọ ẹ̀ bóyá ó lọ fi ṣe nǹkan tí ò dá níbì kan, àbòdé fìlà ó lọ fi ṣe nǹkan tí ò dá níbì kan. Tí wọ́n máa sọ, wọ́n á ní pé kọ́pà ni wọ́n, bó tilẹ̀ jẹ́ pé wọn kì í ṣe kọ́pà. Wọ́n wá ti ní pé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ tó bá ṣerú nǹkan báyìí, ó máa fojú ẹ̀ ba ilé ẹjọ́, yóò sì fi mú dánrin. Ẹ wá mọ tó wá pa mí lẹ́rìn bẹ́ẹ̀, wọ́n ní fáìní 1,000 lẹ́ni tí wọ́n bá gbé lọ ilé ẹjọ́ Tó bá lo ohun àmúyẹ wọn lọ́nà àìtọ́, ₦1,000 ní fáìnì tàbí kó lọ ṣe ẹ̀wọ̀n oṣù 6. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá bá mú yàn, ₦1,000. Ìgbà tó ń ṣe òfin, ṣáwọn tó wà ní ìgbìmọ̀ aṣòfin wọn àti tó rójú wọn àti tó mójútó ọ̀rọ̀ eléyìí, kí wọ́n ṣe àtúntò ẹ̀, kí wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ẹ́ gbogbo ẹ̀ tẹ́ lọ lẹ́gbẹ̀mọ̀ aṣòfin, bàjẹ́ ti ìpínlẹ̀ lẹ́nu ẹ̀, bàjẹ́ ti àgbà ni, tẹ́ ẹ bá ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ lọ gbọ́, ẹ lọ ṣe ìwádìí ọ̀rọ̀ yìí. ₦1,000 fún fáìnì lẹ́nikẹ́ fún ẹnikẹ́ni tó bá lo àwọn ohun àmúyẹ NYSC nílòkulò lọ́nà àìtọ́, ₦1,000 fine. Àwọn bá kí lọ́kàn wọn, ẹ bá mú ní ìgbà lójoojúmọ́, ká máa mú ₦1,000 lórí fẹ́ ₦1,000 lóṣù pátápátá ẹ̀, ₦31,000 lọ́dún. N táyà kan lè kólẹ̀ tó lè fi jẹun lọ́wọ́ kan náà. Ká lọ ṣe àtúnyẹ̀wò, àgbéyẹ̀wò òfin yìí. Ìdí pàtàkì tí mo fi mú wá, mo ní kí n sọ gan òun lélẹ̀. Ẹ ṣe máa ní pé tó bá lo ohun àmúyẹ NYSC lọ́nà àìtọ́, tẹ bá fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, fáìnì ẹ̀ ní ₦1,000, ₦1,000 ní 20 kìlà wà iná 2023. Lẹ́gbàá wọn náà ti ṣòfin yìí, wọ́n ti ṣe òfin kan tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àgùnbánirọ̀ ni láti ẹ̀ tí wàá tí ò rí ẹ̀ tí rí ọ̀nà láti tún ṣe àyípadà. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n tó ń ṣẹ́ ní iléeṣẹ́ ọ̀hún, ṣó yẹ kó tiẹ̀ kó sọ̀rọ̀ ẹ̀ jáde? Ẹ́ ó dà pé gbogbo tó wà tó ń ṣe àkóso wa, darí wa, gbogbo wọn kàn wá ń bẹ̀ ní owó ìjọba, owó ọ̀fẹ́ nìnákùná ni. Òun ló dífá fún kan náà tó ní pé àpàrọ̀ owó láàrin oṣù 2, ẹ kówó ńlẹ̀, wọn dẹ̀ kówó síta. Gbogbo kan ṣe nǹkan tó wù wọ́n lórílẹ̀‐èdè ni. Kí gbogbo wa ká jígìrì sí iṣẹ́ tó ń pè wá sí. Tá a bá nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́kàn ní tòótọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ lórí kíni àwọn òfin láti jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè wa, ká ṣe òfin tó máa mú kí ìfẹ́ kó wà láàrin wa, ká ṣe ètò ìdàgbàsókè, ètò máa jẹ́ kí iṣẹ́ kó pọ̀, kí wàhálà kó kúrò nílùú. Ọlọ́run á gbà fún wa. Ẹ jẹ́ ká lọ sí ti èwo ni eléyìí wọn jẹ́ kí n sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ náà, iná tó ń jó, iná ń jó lọ́tún, ń jó lọ́sì. Nígbà tí mo ka ìròyìn, ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù gidigidi. Láàrin October sí December, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ni ó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ṣe nígbà tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ panápaná, ìyẹn Mr. Abraham Paul, tó fi ọ̀rọ̀ yìí tó àwọn oníròyìn létí, ó ní pé àkọsílẹ̀ 649 fire outbreak, iná ló ṣẹlẹ̀, nítorí jẹ́ pé dúkìá tó tó bíi ₦145.4 billion ní tó ń gbé ló ti bá ìṣẹ̀lẹ̀ ibi yìí lọ. Yàtọ̀ sí yẹn, ní àfikún ẹ̀, ó tún tẹ̀síwájú nígbà tó bẹ̀rẹ̀ sí yànnà náà lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ó ní pé àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, 111 public buildings, private, okay, ó ní properties affected to include, okay, public building 111 ní àwọn ilé ní nǹkan tó yẹ ti gbogbogbò ti aráàlú tí iná bàjẹ́, tí 230 private ones tí ó faragbá. Lára ẹ̀ ní 11 educational establishments, 61 shops, 19 factories and banks, nine clubs, hotels and restaurants. Yàtọ̀ sí gbogbo eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, wọ́n wá ní pé nígbà ìwádìí wọn, bí iná ṣe ṣẹlẹ̀ nípa iná tí wọ́n múná náà mọ̀nàmọ́ná ló jó ìmí ẹ̀sìn yẹn lé ní. Yàtọ̀ sí pé iná mọ̀nàmọ́ná jó ìmí, ó lè jẹ́ pé jàgídíjàgan gbàgbàgbà wọ́n sọ náà sí kinní kan, ó jó. Èyí tó tún burú bẹ́ẹ̀ ni pé nígbà tí epo wọn hàn tán ra epo tán gbé pamọ́, iná sọlá, ó jó, gbogbo ẹ̀ bàjẹ́, ẹlòmíì ẹ̀mí ṣòfò ńbẹ̀, dúkìá ṣòfò. Gbogbo nǹkan báyìí ni wọ́n kà sílẹ̀ tí wọ́n ṣe, tí wọ́n yànnà náà fún aráàlú, tí wọ́n fi láàrin ijọ́ mélòó, October sí December, oṣù 3, ó ní àkọsílẹ̀ tí wọ́n fi tó wa létí. Iná mọ̀nàmọ́ná ń fà á, ń repo pamọ́ ń fà á, jàgídíjàgan ń ṣẹlẹ̀, accident táǹkà epo tó gbaná làwù, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ń ló sì ti ṣòfò nípasẹ̀ ilé yìí. Wọ́n wá ní pé nígbà tí wọ́n ṣe gbogbo ẹ̀ ní ìtẹ̀síwájú ìwádìí wọn àbí àkọsílẹ̀ wọn, wọ́n tó fi tó wa létí ni pé ìròyìn tí ó tẹ̀ àwọn lọ́wọ́, tí àwọn ń ṣèwádìí míì lọ́wọ́, 17 ní, 17 òun ni ó sì wà ní ibo inú ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́. Nígbà tí wọ́n sọ gbogbo atótónu tá a kà kalẹ̀ yìí, 17 wà nínú ìwádìí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, iná ń jó, olè ń jà. Omi lè paná, iná ò lè pa omi, ṣùgbọ́n iná ò tó iná lomi ń pa o. Èmi bá wọn ní pé kó ṣàwọn jó lọ, àwọn wẹ̀yìn ẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ dá tó fẹ́ ṣe sí. Àwọn èèyàn ń jó mọ́nu mọ́tò, mọ́tò ń jóná, ó tún lọ ràn mọ́lé. Bẹ́ẹ̀ náà ní ṣọ́ọ̀ṣì alátagbà, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ káàkiri. Ọlọ́run á má gbà wá, àmànírógun náà. Ilé ń jó, olè ń jà, iná, gbogbo ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wa. À ń sá fẹ́kùn omi, à ń sá fún ọ̀rọ̀ náà jíjó, ilé jíjó, iná ń jó. Bẹ́ẹ̀ náà la tún sá fún kíni? Ìjàmbá mọ́tò. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká wà ní ojúfò. Tá a bá fẹ́ jáde nínú ilé, ẹ yọ gbogbo kíní ẹ̀lẹ́tíríkà kíní yẹn, yọ lẹ̀lẹ̀, ẹ paná. Tó bá yẹ ṣe mítà yín, kẹ́ gbé sí neutral. Ìyẹn bẹ́ẹ̀, ẹ yé repo pamọ́ sínú gbaná. Pariwo fáwọn ẹ̀kan gbìyànjú láti má ṣe lè kán mójútó agbègbè wọn. Ẹ lè wá jẹ́ kí ni, be your brother's keepers. Ẹ jẹ́ ká ṣe alámòjútó ẹ̀yìn arákùnrin wa. Tábàárẹ̀ ẹni tó gbé petrol pamọ́ sí abẹ́ staircase nínú ilé, ẹ bá gbé síta gbangba. Ẹ dákun torí Ọlọ́run, ilé ò ní jó mọ́ wa, kò ní jó wa mọ́lé, iná ò ní bà dúkìá wa jẹ́. Káwa náà kẹ́ni ká ṣọ́ra ṣe. Ẹ jẹ́ kí n dé lágbára tí n bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Nigerian Communications Commission, wọ́n ti pa láṣẹ fún gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká wípé àwọn ò fẹ́ kí o fẹ́ rìṣáàjì, o fẹ́ ra káàdì sórí fóònù ẹ̀, pé eléyìí ní tiẹ̀, eléyìí ní nọ́mbà tiẹ̀, tọ́ ní tiẹ̀. Wọ́n láwọn ò fẹ́ kí gbogbo ẹ̀ kó wáyé mọ́, pé gbogbo nǹkan wà lórí ẹyọ kan. Gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká kí wọ́n máa lo nọ́mbà ẹyọ kan, wípé o fẹ́ béèrè béèrè ni o, o fẹ́ pe emergency ni o, o fẹ́ fi owó sórí káàdì ẹ ni o, gbogbo àwọn nǹkan báyìí kí wọ́n mú nọ́mbà kan kí wọ́n máa lò ó, kó wá wà ní ìpele ìpele fún ìbéèrè tí oníkálukú ní. Bí àpẹẹrẹ, tó bá jẹ́ pé ti mobile ẹni, bóyá ẹ fẹ́ pé Airtel sí, ẹ fẹ́ fowó sórí káàdì yín, orí fóònù yín, ẹ ti ra káàdì, ẹ fẹ́ fowó sí, ó ní tẹ́ máa tẹ̀. Ẹ fẹ́ pe oníbàárà wọn, ó ní tẹ́ máa tẹ̀. Ó yàtọ̀ sí ti MTN, ó yàtọ̀ sí ti Glo, ó yàtọ̀ sí ti 9 Mobile. Wọ́n ní kára gbogbo máa lo nǹkan kan náà. Bóyá ẹ fẹ́ bọ́ oníbàárà sọ̀rọ̀ ni, ẹ fẹ́ pe, ẹ fẹ́ béèrè béèrè ni, ẹ fẹ́ ṣohunkóhun, gbogbo máa lo nọ́mbà ẹyọ kọ̀ọ̀kan fún wẹ̀, nítorí wọ́n jẹ́ káwọn èèyàn tẹ̀ máa rántí lóòrèkóòrè. Wọ́n ti ń sọ̀rọ̀ ẹ́, ó ti tójọ́ mélòó kan, ṣùgbọ́n àǹfààní tí ẹ̀yin tẹ̀ ń wò mí báyìí tẹ̀ ní òní pé kó má tún di ọ̀rọ̀ kọlùkọgbà tẹ́ máa tún lọ rọ́kún iléeṣẹ́ àwọn fóònù wa, mobile phone company wa, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ bá ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lò báyìí tí tó bá máa fi di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2023. Kò ní sí àyè láti pé ó fẹ́ fi owó sí orí MTN ẹ, ó wá ń lọ tẹ nọ́mbà kan, kó wá rí i pé kò lọ, ló bá lọ bẹ́ni tó ta káàdì fún ẹ, ẹ bá fìjà pẹ́ ta. Kò sí yẹn mọ́ ní báyìí. Ẹ tètè mọ̀, àwọn iléeṣẹ́ yìí náà wọn kú ní sọ̀rọ̀ jáde sí kán gbé pọlọ́ jẹ́wọ́ ọjà wọn ní gbé wá, ṣùgbọ́n nítorí pé iṣẹ́ táwa ń ṣe báyìí ní kí wàhálà kó mọ́ wà nílùú, kí lásìgbò kó mọ́ wà nílùú, bó ṣe ṣẹlẹ̀ nígbà tí nọ́mbà national number, ID card number, bó ṣe ṣẹlẹ̀ nígbà èwo tó ní BVN tó di pé wọ́n kàn lọ rọ́pa sí ilé ìfowópamọ́, kó má dàbí ọ̀rọ̀ ti báǹkì láti fẹ́ parí nsìn tó wó tuntun tó ẹ̀ṣẹ̀ tẹ̀ jáde. Wọn là tó ẹ̀ sọ lórí ètò yìí. Wọ́n ní pé tó máa fi di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún yìí, kò ní sàǹfààní láti máa tẹ 123 àbí 126 fún eléyìí, kó wá tún máa tẹ 556 àbí kinní kan fún eléyìí, àbí nǹkan #124 fún eléyìí. Gbogbo wọn gbọ́dọ̀ wà ní nǹkan. Àjọ NCC wá ti wá yọ̀ǹda nọ́mbà bíi 13 fún gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká yìí. Àǹfààní mi láǹfààní láti máa pe nọ́mbà yẹn ni mo bá ní kí n pẹ́ yọkan àbí méjì fún yín bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn iléeṣẹ́ wọn ti gbégbèsè o, nítorí pé gbogbo àwọn tó ti ń lo ẹ̀rọ alágbèéká yìí fi sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ kì í ṣe gbogbo èèyàn, torí ẹlòmíì ní nọ́mbà mẹ́ta, Èèyàn kan ṣó ní nọ́mbà mẹ́ta. Ẹ jẹ́ ká kó pọ̀ pé bí àwọn bíi 226 million ni ó ń lo ẹ̀rọ alágbèéká. Nọ́mbà actively tó ń lò actively, tó ń ṣiṣẹ́, ló wà lójúkò iṣẹ́ ṣíṣe lóòrèkóòrè, wípé gbogbo wọn pátápátá, pé tó bá máa fi di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2023, 13 tí wọ́n fi lẹ̀, 13 numbers sí ní kí gbogbo àwọn ẹ̀rọ ìkan máa lò. Bó bá fẹ́ fi káàdì sórí MTN ní, Airtel ní, Nine Mobile ní, Glo ní, nọ́mbà yìí ló máa tẹ̀. Àwọn nọ́mbà yẹn pọ̀ rẹpẹtẹ. A ní 301, a ní 3031, ó ṣàpọ̀ bíi lọ́nà 13 òní wọ́n ti fi sílẹ̀ fún wa. Ẹ àǹfààní eléyìí tá a fi ní ká fi tó yín létí ni pé kó má sí ìkọlùkọgbà wọ́n fi tó wa létí. Tó bá di àkókò náà, àárín yín létí lọ́jọ́ èní tá a sọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ wà ní ojúfò fún ìgbésẹ̀ tí NCC tó ti gbé yìí pẹ̀lú àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká ìbánisọ̀rọ̀ wa. Ẹ lọ wà lójúfò fún kẹ wà ní ìgbáradì, kó má di àkọlùkọgbà, kó má lè ẹ̀ ń fìjà pẹ́ta láàrin oníbàárà tẹ́ lọ ra káàdì lọ́wọ́ ẹ̀. Tó ẹ̀yin ará ilé, ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa ní Kaftan TV Yorùbá, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi lórí ètò Ká Sálàyé àti àwọn ẹ̀mẹ̀wà mi. Mò ń gbàládùra pé tó wá fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀tọ́ láti kówó jáde ńsìn, àwọn èèyàn wa máa darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. A sì tún gbìyànjú láti gbé àwọn àlejò wá, tọ́lá àwọn àlejò gan kò dẹrùn, kò rọrùn rárá. Ẹ mọ́ wa gbàgbé ìdìbò tá a fẹ́ ṣe ní òpin ọ̀sẹ̀ yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹni tí Ọlọ́run fẹ́ kó bọ́ sípò ló máa bọ́ sípò. Kò ní sí fàákájà, kò ní sí ìtàjẹ̀ sílẹ̀, kò ní sí ogun, kò ní sí wàhálà, kò sì ní sí ọ̀tẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Èmi Adéjọkẹ́ mò ń dágbére lórí ètò pẹ̀lú àwọn mẹ̀wàá mi tájọ ṣiṣẹ́ pọ̀ nílé agbára àti ní orí stúdíò tó ń gba àwòrán, tó ń ká ohùn, tó ń po gbogbo ẹ̀ pọ̀ níbi tí wọ́n bá wà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí náà nílé. Àjíǹde ara a máa jẹ́ gbogbo wa. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ààbò ẹ̀ tó dájú kó wà lórí gbogbo wa. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé lórí ètò Ká Sálàyé, Adéjọkẹ́ ní.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.